Kí ló dé ọkọ mi? Ó ní Fadérera pariwo. Bí Fadérera ti wọlé lọ rèé bá ọkọ rẹ̀ nínú ilé, níbi tí ọkọ rẹ̀ Àkànjí ti pariwo òkè pé a kí ló dé, kí ló dé? Níbẹ̀ ni Àkànjí ti ní, Fadé, ìwọ náà wò ó, ó yírí ẹ̀ wò ni, ó rí páwọn followers mi ti dínkù ni. Irú kí leléyìí tá mọ̀ọ́sẹ̀? Àwọn wo ni ń gba bí kọ́lọ́fín kan fẹ́ ná sí mi lábẹ́? Ibẹ̀ ni Fadérera ti ní, ọkọ mi, ronú dáadáa kó ronú jinlẹ̀. Àbí ẹ̀yin náà ti ṣe ìwà àbàjẹ́ kan sẹ́nìkan rí ni? Ta lẹ ṣẹ̀ṣẹ̀ bájà tán ní kọ̀pẹ́kọ̀pẹ́? Ṣé kìí ṣe pé ẹ ti bú èèyàn kan àbẹ́ sì ti bá èèyàn jà? Ẹ yẹra yín wò dáadáa kẹ́ ẹ ro àròjinlẹ̀. Kó má lọ jẹ́ pé bóyá àwọn kan tẹ́ ẹ bá jà, àwọn ni à ń sọsẹ́ lórí yín o. Bẹ́ẹ̀ làkànjí dáhùn, ó pé èmi bá èèyàn jà, táwa mọ bá jà, wọn ò bá èèyàn jà. Èmi tó jẹ́ pé jẹ́jẹ́ mi ni mo máa ń lọ, níwọ̀n máa pé mo fẹ́ bá èèyàn jà. Kí ni wọ́n máa rò tí ń fi ní mo fẹ́ máa bá èèyàn jà? Àwọn bá bá tiẹ̀ wá jà gan, ṣé bíi kí wọ́n wá gbàjẹ́ lẹ́nu mi wá ni? Àkànjí ń sọ̀yún lọ́wọ́. Bẹ́ẹ̀ ni Fadérera náà dáhùn tó fèsì, ó pé baálé mi, àwọn èèyàn ọmọ mọ́ gbogbo ìtẹ́ ń sọ̀hún. Ìtọ́ jà jù lọ́dọ̀ àwọn èèyàn ni pé ní tí wọ́n fẹ́ gbà ń gangan iná ni ó wà lọ́kàn wọn. Àmọ́ èmi mọ̀ dájú wípé Ọlọ́run ó mú wa borí gbogbo ìṣòro. Níbí yìí la ti fi àdàgbà ìtàn Ìkorò Ìfẹ́ sọlẹ̀ sí ti apá kẹsàn-án. Ẹ wá jẹ́ àtúntẹ̀ wájú, ó lè yẹ àgò. Ǹjẹ́ mo kí ẹni tó dúró kó kù dúró? Mo kí èèyàn tó bẹ̀rẹ̀ pé ẹ kú fìdíbalẹ̀ ń bẹ̀rùn. Ẹ tún kú àkókò yìí, ẹ kú àmójúbà ohun àmẹ́tíbà wa lórí ìkànnì tá a pè ní Àgbà Wá Búra ń bèwé òṣìọ́rí. A tún ti gbé ká yín mọ́lé o, ó tún ti ń dé sójú ìwòran yín ní wàràǹṣeṣà. Ọyẹ́ ẹ wá máa tẹ láìkì kẹ́ẹ̀sì máa tẹ fọ́lò, ẹ máa sọ̀scribe yànfùyànfùn kẹ́ ẹ wá máa fà àwọn èròǹgbà yín kọ́mẹ̀ǹtì, ẹ jẹ́ ó máa lọ lóníranran lábẹ́ àríwísí. Kí ni ẹ̀yin náà ń fọkàn bá lọ? Ẹ já wọnú ètò ní ràbájì gan, Ìkorò Ìfẹ́ tapá kẹwàá rèé o, ńlá tún ti gbé dé. Ẹ já lọ, kí ni ń ṣẹlẹ̀ ńbẹ̀ ganan? Àkànjí sì wà nínú hílàhílo bí wọ́n ṣe ń gbà sọ́hùn tí wọ́n ń gbà síhìn lórí ẹ̀rọ ayélujára àti ní iléeṣẹ́. Àwọn oníbàárà rẹ̀ ò tiẹ̀ fi lọ́kàn balẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń pò ó lọ́fun pọ̀, òun gan ò tiẹ̀ mọ tó lè ṣe. Ìrònú wá dorí àgbàkodò lọ́dọ̀ Àkànjí. Kí láti ṣèyí síná? Gbogbo ẹ̀yin sànmọ́nì tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wa. Gbogbo bí Fadérera ti ń bá Àkànjí sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni Àkànjí dorí kodò tí ò mọ èsì tó lè fọ̀ bí tí wù ọmọ. Àmọ́ nígbà tí Fadérera tí ó fa Àkànjí dìde, ní dìde tí ó dìde sókè báyìí, omi ní ń jábọ́ lójú Àkànjí, bẹ́ẹ̀ ní ń sunkún. Ní Fadérera bá ní, ah, baálé mi, só le tó báyìí ni? Dídáhùn tí Àkànjí ó dáhùn, ó pé aya mi, ó le jù báyìí lọ. Kéèyàn má tí ì gòkè, ó sàn ju kéèyàn gòkè kó wá jábọ́lẹ̀ lọ. Ilẹ̀ ni ò jìnnà sí mi ńlẹ̀ mọ́ yìí. Ọlọ́run má mà jẹ́ á rí téèyàn ó fi wá máa pìtàn ọrọ̀ nínú òṣì. Ẹkún yìí mà pọ̀, ó kọjá àṣejù. Bẹ́ẹ̀ ni Fadérera náà gba ẹkún lọ́wọ́ ọkọ rẹ̀. Làwọn méjèèjì bá jọ ń sunkún láàrin ara wọn. Ọ̀rọ̀ ti di bọ́ọ̀lù yà ń mi báyìí o. Èèyàn ẹ̀yin èèyàn tẹ́ wà ńlé, Ọlọ́run ọba mi Èdùmàrè yóò mọ̀ máa ṣàánú wa. Eré ti wá bẹ́dùn Àkànjí ńlẹ̀ báyìí, ó ti wá sọ ọ́ dọ̀lẹ. Ẹ̀wẹ̀ ni tí gbogbo èèyàn tí wọ́n máa ń wárí fún, ẹni tí máa ń nu omijé ogun lọ́gọ̀ àwọn ènìyàn nù. Àbẹ́ẹ̀ rí nǹkan báyìí. Ẹ wo ẹni tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní máa ń tún tò, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n sì máa ń gbọ́rọ̀ rẹ̀.
Àbẹ́ẹ̀ rí i pé eré ti bẹ́dùn rẹ̀ ńlẹ̀, ó ti sọ́dọ̀ lẹ. Olóòtú ìfẹ́ ọ̀mọ tó lè ṣe mọ́, torí gbogbo àwọn èèyàn ní ọ̀fẹ́ mọ́, wọ́n ti ń kórìíra rẹ̀ lọ́tùn lósì. Àtọmẹ́kẹ́, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, gbogbo wọn ni wọ́n ti ń kórìíra Alákànjí látàrí àṣìṣe kékeré èyí tó ṣe. Èèyàn tó bá rí Àkànjí pẹ̀lú omi lójú, àánú rẹ̀ ó sì ṣe yín. Bẹ́yìn gan bá rí i, ẹ̀yin gan ó sì fẹ́ máa bá a dárò níbi tí ó ti bara jẹ́ dé. Bẹ́ẹ̀ ni ìyàwó rẹ̀ Fadérera, òun gan náà ó káwọ́ lérí ni ló fi ẹ̀yìn ti ara àgànná. Nígbà tí ọkọ rẹ̀ ti ń wu bí ọmọ èké, ibẹ̀ ni Fadérera ti pè pé Àkànjí, kí wàá ní ṣíṣe báyìí, kí lọ́nà àbáyọ? Párá tákànjí ọ̀dáhùn, ẹkún iná ní tó ń jáde lẹ́nu rẹ̀ tẹkúntẹkún ní fi ń dáhùn wípé kò yé mi o, kò yé mi o, kò yé mi o. Bí ó ṣe ń sọ̀rọ̀ ẹni omi ń jábọ́ pòròpòrò lójú rẹ̀. Ha! Nǹkan tó ṣe Àkànjí olólùfẹ́ tó fi dé oríta kò yé mi mọ́. Bírú rẹ̀ bá ṣe ọmọkùnrin míì, yóò ti gbé májèlé jẹ. Ọ̀ràn ńlá rèé o. Ọpọlọ ń bẹ lórí Àkànjí, bẹ́ẹ̀ sì ni ìmọ̀ wà lágbárí rẹ̀. Olóòtú ìfẹ́, àmọ́ ìṣẹ́bọ ní ṣògùn. Bá a ti wáyé páàrí láàrí, ọ̀yẹ̀ kan ọ̀mọ̀ níyẹ kádàrá. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àkọsílẹ̀ olóko àsìkò ní papámára kó tó di pé a wá gbà á ní kádàrá àti àyànmọ́. Fóònù Àkànjí ó ń dún kíkankíkan, àmọ́ Àkànjí ò lè gbé mọ́ nígbà tó ti di pé ó ti mọ̀ pé àwọn oníbàárà rẹ̀ ní ń pe òun. Ibi tí kinní ọ̀hún wọ̀ láadé gan kò lè wojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ débi pé yóò tiẹ̀ gbé àbí yóò pé òun fẹ́ bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀. Ń rò ó lérògbà rẹ̀ pé kọ́mọ̀ tún lọ jẹ́ pé àwọn oníbàárà òun àbí àwọn tí wọ́n ní àwọn máa gbégbèsè míì ní kánmọ́nkíá. Èyí ń jẹ́ kó yé mi pé kò sẹ́ni tó kọjá àdánwò, bẹ́ẹ̀ sì ni kò sẹ́ni tí ayé ò lè mú. Ẹni ayé ò lè mú, Ọlọ́run ọba ò tí ì dárú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ ayé ó mú wá o, a sì ní kó sí páńpẹ́ ayé. Àkànjí dìde lẹ́ẹ̀kan náà, ó sì jáde nínú ilé. Bẹ́ẹ̀ ni kò dágbére fún ìyàwó rẹ̀ Fadérera. Ìyàwó rẹ̀ Fadérera gan náà ò sì béèrè, torí pé lérògbà ọkàn tiẹ̀ ẹni pé ọ̀dọ̀ ọ̀rẹ́ òun Deborah òun ni ọkọ òun ń lọ. Bí Àkànjí ṣe jáde ni Fadérera náà ń sọ pé bí Àkànjí ṣe jáde ní Fadérera aya rẹ̀ náà ní sọ fún un pé ọjẹ́ má gbé mọ́tò lọ, má gbé mọ́tò jáde, dandan kọ́ ni kó wa mọ́tò rárá, gbé kalẹ̀ sínú géètì kí ìkan nínú àwọn onígbèsè rẹ̀ lè má bàa gbà á lọ́wọ́ rẹ̀ lójú ọ̀nà bọ́ ọ bá ń lọ. Bó ti ń lọ bẹ́ẹ̀ ni Fadérera yín mú sí ń pàkọ́ pé ẹlẹ́sìn ò tí ì rí nǹkan kan. Adùn ni làwọn méjèèjì fi bẹ̀rẹ̀ ìfẹ́ wọn. Báwo wá ni ìrìn àjò ìfẹ́ wọn ṣe wá di ìkorò báyìí? Ìfẹ́ tó lóyin tó ládùn ó ṣe wá di tewúro báyìí. Kí ni tí ń ṣẹlẹ̀ gan láàrin àwọn méjèèjì? Níbo ni àwọn méjèèjì ti gẹ́ẹ̀tì ẹ̀ rọ́ǹgì nínú ìrìn àjò ìfẹ́ wọn? Ìnìyá kan tí ń bẹ ní ẹ̀gbẹ́ ilé wọn ìní ń sọ lẹ́nu. Àṣé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ látàárọ̀ ìní màdàmú ọ̀hún ní ń gbọ́. Ìyá ọ̀hún bùkẹ́ dání bẹ́ẹ̀ lọ́ fọwọ́ lẹ́rán tí ń wo n tó fẹ́ ṣẹlẹ̀ àti tí ń fetí gbọ́ látòórọ̀ lẹ́nu olólùfẹ́ méjèèjì. Gbogbo ohun tí Fadérera ń sọ lẹ́yìn ìgbà tákànjí lọ tán ìní màdàmú ọ̀hún fetí gbọ́ o. Nígbà náà wá ní ọ̀rọ̀ náà ṣẹ̀ tó wá yé màdàmú ọ̀hún. Lóòótọ́ àti lódodo ni pé Àkànjí ò lè gbé mọ́tò lọ. Àmọ́ ńgbà tó dé ibi tí ó ti wọ ọkọ̀, ó pe ó sọ fún onímọ́tò pé kó máa gbé òun lọ sí Màkókó ní agbègbè Yábà Òyìngbò. Ìní Àkànjí ló dákọ fún ọlọ́kọ̀ àbí ọlọ́kọ̀ póun ń lọ ní Ìkọ̀tún mọ́ agbègbè Orílé lọ́nà Ìwàyà.
Nílé bàbá apẹja. Bàbá apẹja yìí ti dàgbà, bẹ́ẹ̀ sì ni bàbá yìí ti pè sórí ètò Àkànjí rí, tó sì sọ̀rọ̀ tó náà dá sí. Òun fẹ́ràn ètò Àkànjí, òun kì í fi ètò Àkànjí ṣeré rárá bí tí wù ọmọ. Àmọ́ bàbá rẹ̀ ni ó bá níṣòro, bí wọ́n bá fi lọ̀ wá, òun yóò sì ṣe ìtọ́jú ẹni náà lọ́fẹ̀ẹ́. Òun yóò ṣe ìtọ́jú ẹni náà lọ́fẹ̀ẹ́ nítorí Àkànjí. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ lọ́jọ́ tí bàbá ń pè sórí ètò lọ́dún náà lọ́hùn-ún. Bàbá yìí wá ní Àkànjí rántí níbi tí ó ti ń ronú nínú ilé. Bẹ́ẹ̀ ni ó ti tẹ ọkọ̀ létí tó sì ti gbéra ńlẹ̀ láti wá bàbá náà lọ. Bákànjí ti débẹ̀, ó júwe ara rẹ̀, bẹ́ẹ̀ ni bàbá rí i, àmọ́ bàbá òun ti dàgbà. Bàbá ní, máa wọlé bọ̀, ẹ máa wọlé bọ̀, àlejò ńlá ni mo gbà yìí o, ẹ máa wọlé bọ̀. Inú bàbá náà dùn wípé òun tiẹ̀ tún lè gba irú èèyàn bí Àkànjí lálejò lọ́dọ̀ òun. Bẹ́ẹ̀ ni ó pé ọ̀kàrẹ̀ ọmọ mi, kí ló jẹ, kí ló mu? Bẹ́ẹ̀ ni Àkànjí ní kí bàbá má ṣe yọnu, ọ̀rọ̀ pàtàkì kan lòun wá rí wọn fún. Àmọ́ kán sọ fún àwọn èèyàn tí wọ́n wà lọ́dọ̀ wọn kí wọ́n ṣe gáfárà díẹ̀, kán fáwọn láyè káwọn lè ráyè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni bàbá sọ fún gbogbo àwọn tó wà pẹ̀lú wọn pé ẹ jọ̀ọ́ ẹ fún mi láyè díẹ̀ ná, ẹ jẹ́ ń dálejò lóhùn. Ní gbogbo wọn bá gbéra ńlẹ̀, kálukú wọn sì dìde. Bẹ́ẹ̀ ló kù bàbá àti Àkànjí nìkan nínú ilé. Àkànjí pé bàbá mi, ẹ wò ó, mẹ́wàá ń ṣe mí o, nǹkan ń ṣe mí, ọ̀rọ̀ ara mi ò yé mi mọ́. Bẹ́ẹ̀ ni bàbá apẹja dáhùn pé ká má rí àgbọ́dọ̀, torí pé bàbá yìí nífẹ̀ẹ́ Àkànjí. Bàbá dáhùn wípé nǹkan ò gbọ́dọ̀ ṣe wọ́ ọmọ mi, níbi tí mo nífẹ̀ẹ́ dé, nǹkan kan ò ní ṣe ọ́. Bẹ́ẹ̀ ni Àkànjí dáhùn, ó ní bàbá mi, àti rélé iná o, mẹ́wàá ní ń ṣe mí, ọ̀rọ̀ ara mi ò yé mi gan mọ́. Bàbá ní ó yá jẹ́ ń gbọ́ kí ni tí ń ṣẹlẹ̀. Kákànjí kẹnu bọ̀rọ̀ kó máa sọ ní tí ń ṣe fún bàbá. Bẹ́ẹ̀ ni ó túnbọ̀ bú sẹ́kún ní bá ń wa ẹkún mu. Ìgbà yìí gan-an ni bàbá apẹja wáṣẹ̀ tó mọ̀ pé lóòótọ́ ni Àkànjí ń sọ wípé nǹkan ń ṣe òun. Bàbá bá dìde ńlẹ̀, wọ́n bá fa Àkànjí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún mú un lọ́nú ìyẹ̀wù kan nínú yàrá míì níbi tí ẹnìkan kan ò ti lè gbọ́ ohun tí wọ́n jọ ń sọ. Bàbá bá ní ọmọ mi jókòó, ọyá máa farabalẹ̀ ṣàlàyé fún mi kí gan-an ló ṣẹlẹ̀ gan. Bàbá sọ fákànjí pé áwù, ọkùnrin ní ọ̀, yéé sunkún mọ́, ní tó bá ṣẹlẹ̀ ní pàtó gan ni kó o sọ fún mi, torí pé ògo ní ọ́, gbogbo ìgbà ni mò sì máa ń fi ọlá rẹ tọrọ fún àwọn ọmọ tó tara mi jáde. Mo fẹ́ kó o nígbàgbọ́ pé níwọ̀nba àgbà tó ti dẹ́sẹ̀ wọ ọ̀dọ̀ èmi, gbogbo ohun tí ń ṣe ọ́ pátápátá ló yóò dópin. Má mikàn, bẹ́ẹ̀ sì ni kó má bẹ̀rù, má fòyà, bọ́rọ̀ bá ti rí gan ni kó ṣàlàyé fún mi. Òpin ó dé bá a lágbára àwọn tó láyé. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ayé ń fẹ́ràn rẹ, bẹ́ẹ̀ sì ni ayé ń gba tiẹ̀ ọmọ mi. Dákun, ní tó bá ṣẹlẹ̀ gan ni ó ṣàlàyé fún mi. Ọlọ́run ọba ò ní gbá ògo rẹ wọlẹ̀. Àkànjí kẹnu bọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ó ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ fún bàbá. Bí bàbá apẹja wọ́n bá gbé ifá janlẹ̀ wáì. Nígbà tí wọ́n ó gbé ifá janlẹ̀ wàjà, kí ni tí bàbá wí? Ǹjẹ́ yìí ń ṣe láǹfààní àti darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ṣe ń bá fọ́nrán wa pàdé? Ẹ láǹfààní àti subscribe sórí ìkànnì wa tá a pè ní Àgbà Wàbúra Mbéwé Òṣìọ́rí. Ẹ láìkì, ẹ ṣíà, ẹ fọ́lò, ẹ kọ́mẹ̀ǹtì, ẹ subscribe sórí ìkànnì wa yìí. Gbogbo ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà, Ọlọ́run ọba mi ò ní dínà bẹ̀. Ẹ ṣeun tẹ̀ ń tẹ̀lé wa. Bàbá bá pariwo, ọmọ mi, wàhálà wà o, wàhálà rèé o, oko òparun rèé, bó o ló ṣe ṣẹlẹ̀, bó o ló ṣe jẹ́, ìgbésẹ̀ wo ló gbé? Àwọn ewé oko tútù Ìní ń gbẹ lórí ìdúró yìí. Ọgbọ́n wo lọ dá? Kí làwọn arìnrìn àjò tó rìn? Ọmọ mi, ṣé kí n má tàn ọ́? Oko parun ń lè tọ́ ra wọlé yìí o. Torí pé tí mò ń wò lójú ọpọ́n afá yìí, ilá rẹ ti ga ju onírè lọ, bẹ́ẹ̀ sì ni ìrìn àjò rẹ ti jìn. Ìparun lọ́wọ́ àwọn wájú rẹ tí mò ń wò yìí. Wò ó, àjálù burúkú lọ́wọ́ àwọn wájú tí mò ń wò níwájú rẹ yìí. Báwo lo ṣe ṣe? Kí ni tó o ṣe gan pàtó? Ìbéèrè tí bàbá ń bi Àkànjí nù. Ọmọ mi, ọ̀bá má ṣe é, kí ló ṣe tán sí gan? Torí pé o ti ṣèyí o, ó sì ti dá pọn sí ọ lọ́wọ́. Ọ̀bá má wulẹ̀ ṣe rárá bíi ti wù ọmọ. Ọ̀bá má ra wọlé. Ìní tí bàbá ń sọ. Àmọ́ bàbá sọ̀rọ̀ kan. Bàbá dáhùn. Bàbá ní obìnrin kan ni mò ń wò lójú ọpọ́n afá mi yìí. Àmọ́ ẹ̀yìn lọ́kọ, wọn ò tí ì rína rójú rẹ̀. Màmá rẹ̀ ń kọ́, ìyàwó rẹ̀ náà sì ń kọ́ pẹ̀lú. Ta ló ṣẹ̀ nínú àwọn obìnrin tó jẹ́ pé oní ń bínú sí ọ, tọkọ̀ láti má dáríjìn ọ́? Bitter of love, ìkorò ìfẹ́. Tọ́ ibí yìí láti fi gígùn lórí apá kẹwàá ìtàn tá a pè ní ìkorò ìfẹ́. Ẹ tún jẹ́ á pàdé nínú apá kọkànlá tá a pè ní ìkorò ìfẹ́. Ọ̀yá o, ìbéèrè tí wọ́n ó bi wá rèé o. Níbo ni Àkànjí ti fi ẹsẹ̀ kọ gan? Bẹ́yìn bá mọ̀ ọ́, ẹ bá ń fi sábẹ́ àríwísí. Ẹ wò ó, á tún pàdé nínú apá kọkànlá ìwé ìtàn tá a pè ní ìkorò ìfẹ́. Bógo bá ń jẹ́ tọlọ́hun. Ẹ̀bẹ̀ kan lèmi ọkàn bẹ̀ wá o. Ẹ dákun, ẹ jẹ́ á máa ṣọ́ra wa o. Ògo wa ò ní wọ̀kùn lójijì lágbára àṣẹ Èdùmàrè. Ẹ sì jẹ́ kí á wà bí careful bí àṣà àwọn olóyìnbó. Bẹ́ẹ̀ bá wá gbádùn ìtàn yìí, tẹ́ ẹ̀ sì fẹ́ kí ó tán síbẹ̀. Ǹtẹ́ẹ̀fì kan sára sí olóòtú àgbà ni pé ẹ bá ń wò ó, ẹ pín dáadáa, ẹ share, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní máa kọ́mẹ̀ǹtì. Ẹ fa àwọn èròǹgbà yín ṣọwọ́, ẹ follow. Kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tóbi lọ́mọ ọmọ Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lógun. Ògbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà àyíṣà yín rèé jagunjọ bí ọmọ alákàtàkù ẹ̀rẹ́ sọ̀ńkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílétí wájú ẹ̀kẹ́ lógun ọmọ ọlọ́run gbẹ́kún ni mí ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà. Olóòtú àgbà, títí ìgbà míì tá a láǹfààní àti tó yọ pàdé pọ̀ lórí ètò tá a pè ní Ìkorò Ìfẹ́. Ire àtayọ̀ lèmi yín láàfin ìjọ máa pàdé o. Ire o, ó dìgbà kan náà. Ẹ máa múra lẹ̀ fún apá kọkànlá nínú ìwé ìtàn Ìkorò Ìfẹ́. Ẹ ṣeun.